Ó máa tẹ́, ó máa kàbùkù. Wá wojú tèmi dáadáa o. Èmi ò ṣe èbó o. Ṣó ti yẹ ìbílẹ̀ gidi lèmi? Tó bá ṣe yámayàmá pẹ̀lú mi, èmi máa lu tiẹ̀ bàjẹ́ ni. Máa lu tiẹ̀ yẹ̀rí. Kí ló ṣe? Tó bá ṣọ́ra tí máa gbẹ ní kùkù ní kùkù, Ọlọ́run ó máa dá lu.
Bẹ́ẹ̀ lọ ẹni burúkú rẹ lọ sí ọwọ́ àní mi. Tọ́gbẹ́ wà ní mínísítà tì mọ́ lọ́wọ́. Sọ́ni gbogbo bó ṣe máa ń dún bí spíkà tọ́ bẹ́ẹ̀ o. Etí èmi ti di nǹkan kankan.
Ní kí ni?
Kọ́ ọmọ bá ṣe kọ́ ọmọ tó ń ṣe o.
Kí ló ṣe?
Wá tó bá súnmọ́ mi ní gbọ́ sí rẹ ni.
Àpò ṣe wà ẹ́, tó bá súnmọ́ mi lásán, máa já ẹ lọ́fun ni.
Ọjà tàbí ọ̀fun.
Máa já ẹ ní ọ̀fun.
Tó bá súnmọ́ mi náà, ìlú ọlọ́fun pa ni.
Ìdí yẹn tó bá bí ẹ̀dá ìwọ súnmọ́ mi.
Tó kù rẹ lọ́wọ́
Máa Kí ló máa ń ṣe ìwọ tán náà ojú kan pàkàndé yìí?
Burúkú tó dúró ẹ̀, ó máa padà síbẹ̀.
Kí ló máa ń ṣe é gan-an? Ṣé wọ́n nìkan ni nínú ilé yìí?
Èbó.
Are you mad or something? What's wrong with you? Every time ìwọ nìkan ni bí èkó àpọ̀kọ̀jẹ. Kí ló ṣẹlẹ̀ gan-an? What's your problem? Oh, fún one piece. Àtìgbà tó ti dé sínú ilé, o kàn ń gbé ẹ̀mí gbogbo wa sókè. What the fuck is wrong with you?
Súlè, òyìnbó rẹ pè mí lójú kan.
Má dá tèmi sí, ó jẹ mo kọ́kọ́ fèsì wárántì rẹ. Má dá tèmi sí, má dá tèmi sí.
Ó lójú tì, èbó ìranù, èbó yẹ̀yẹ́. Wọ́n bá jẹ́ pé olójú tì ní àwọn èbó gidi tí mo mọ̀. Wọ́n máa fẹ́ pírẹsidẹ̀nsì, wọ́n máa fẹ́ sẹ́nitẹ́sì, wọ́n máa fẹ́ àwọn èèyàn ńláńlá. Owó ṣùṣùṣù ọkọ làwọn mi sùn lẹ́lẹ̀ mi lọ fẹ́. Mo sì mọ́tò fẹ́ sí ẹ̀yin méjèèjì. Bẹ́ẹ̀ni kìíní abẹ́ sùn lẹ́lẹ́ lọ gbójúlé.
Ní kí ni gánà?
Nítorí ṣe sí ní abẹ́ rẹ gbójúlé ni.
Ní kí ni?
Sẹ́bẹ̀ fẹ́ ju sùn lẹ́lẹ́ lọ.
Ní kí ni?
Kí ló dé ẹ̀ sẹ́rí?
Tí o kan tí o fọ̀ ṣọ́mù.
Sẹ́rí. Sẹ́rí.
Wo bush girl.
Sẹ́mi
Mi mọ bí tó wà. Ìwọ ní sùúrù. Just go back there. Go back.
Dúró sí mọ̀ ọmọ pẹ́ bá fojú bú mi, wọ́n gbòkú rẹ̀ lọ́wọ́ mi.
Ó dà pọ̀ mad.
Wọn lè gbòkú eléyìí lọ́wọ́ rẹ.
Èbó tó o bá mọ tó ṣe.
Ó dà pọ̀ Yeah.
Mo fún ọ ní tòní. Ọjọ́ kọjá tó o bá tún wá fojú bú mi, ìní kò kú tòtù, wọ́n sì kírun sọ́ra tó lọ.
Ó dé